أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يظنون بي خيرا وما بي من خير ولكنني عبد ظلوم كما تدري. Àfáà mi bá ń wí.
يظنون بي خيرا وما بي من خير.
من خير.
ولكنني
عبد ظلوم كما تدري. سترت عيوبي.
سترت عيوبي كلها
عن عيونهم وألبستني ثوبا جميلا من الستر، فصاروا يحبونني ولا أنا بالذي يحب، ولكن شبهوني بالغير. الله أكبر. Ẹ jẹ́ àsàsàrà tó fún Ànábì Muhammad kó tó di pé a máa bá ètò wa lọ.
صلى الله عليه
اللهم يا ربي صل على محمد. اللهم يا ربي صل على محمد.
صل على محمد.
اللهم يا ربي صل على محمد وزايد زادات النبي محمد خليل يعوج بالموانصب وحاصلا.
صلى الله عليه وسلم.
ولا تبغي عن خيفه متأحولا.
صلى الله عليه وسلم.
فأكرموا به مجنى تروا ماسلا.
صلى الله عليه وسلم.
أحق عباد الله بالمجد والعلا نبي له على الجنان مبأوه. صل على محمد.
صل على محمد.
اللهم يا ربي
صل على محمد.
وسيد سادات النبي محمد. Adọ́pẹ́ fún Ọlọ́run.
الحمد لله.
Adọ́pẹ́ fún Ọlọ́run ọba.
الحمد لله.
Àwa dé ọpẹ́ wa ládé wípé AlhamduliLlahi rabbil alamin. Ọpẹ́ wa tòní, ọpẹ́ wa pọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Àwa wo iye ọpẹ́ wa ta lè máa dá fún Ọlọ́run ọba, àwa wò, àwa rí wípé kò tiẹ̀ ló ń kà rárá. Látara pé Ọlọ́run tó ṣe wá ní mùsùlùmí, oore kan leléyìí. Ó tún wá ṣe wá lẹ́ni tí ń wá jíjẹ, tí ń wá mímu lójú ọ̀nà tí Ọlọ́run, tí a wá sí ojú ọ̀nà ibi tí ó da, ọpẹ́ kan tó lè léwu náà bákan náà.
الحمد لله.
Lakal hamdu ya zalijudi wal fadilu wal ula tabarakita tu'ti man tasha'u wa tamna'u. Lakal hamdu ya zalijudi, àfàbà wí dáadáa.
لك الحمد ذا الجود والفضل والعلا.
Tabarakita tu'ti man tasha'u wa tamna'u. Tabarakita tu'ti man tasha'u wa tamna'u. Ọba òun ládá ọpẹ́ fún, ọba tó ti ń bẹ kí bẹbẹ tó máa bẹ. Ọba yìí wá ń bẹ nígbà tí ìbẹ̀bẹ̀ ń bẹ, ìgbà tí ìbẹ̀bẹ̀ ò ní bẹ mọ́, Ọlọ́run yóò máa bẹ náà ni. Ọba náà ládá ọpẹ́ fún.
الحمد لله.
Ọba tó já sí wípé tó bá wọn Ọlọ́run ọba yóò ṣeré fún yàn, tó bá tún wá wọn Ọlọ́run ọba yóò gbóore, yóò gbà lọ́wọ́ ẹlòmíì, tó bá wọn Ọlọ́run ọba kò tiẹ̀ ní fún yàn rárá débi pé yóò wá gbà lọ́wọ́ rẹ̀. Ọlọ́run tó wá ṣe wá ní mùsùlùmí, ó ṣe wá lẹ́ni tí ń ṣe dáadáa sójú ọ̀nà tí Ọlọ́run, ó ṣe wá lẹ́ni tí ń ṣe kíni, tí ń wá bùkátà rẹ̀ lọ sójú ọ̀nà tí Ọlọ́run. Adá ọpẹ́ lè fún Ọlọ́run. Látara bẹ́ẹ̀, ìkẹ́ Ọlọ́run, ọlà Ọlọ́run, orí ajé ǹjẹ́ tán ọlọ́ba mú bá Ànábì wa Muhammad
صلى الله عليه وسلم.
Ìkẹ́ Ọlọ́run, ọlà Ọlọ́run, ọlọ́ba mú bá gbogbo àwọn ìyàwó Ànábì wa Muhammad, kó bá fi kárí àwọn ọmọ rẹ̀, kó bá fi kárí ọgbọ́n sàhábà lọ́kùnrin àti lóbìnrin, tó fi dórí àwọn àfa wa lónìí tí wọ́n sọ wá dèèyàn, tí wọ́n ní káwọn náà máa fi kẹ́tà tátà ń sọ yìí, tí wọ́n fi lé wa lẹ́nu. Ọlọ́run dákun jẹ́ ara àwọn àfa wa pẹ́.
آمين.
Mo tún wá rántí bàbá wa Fadilatu Sheikh Ahmad Salahuddin As-Sakhiyi, bàbá ọlọ́rẹ, àfa ńlá nù.
Bàbá tó fi gbogbo ara lẹ̀ láti yí ọmọ ọlọ́mọ sí ojú ọ̀nà tí Ọlọ́run dákun jẹ́ kí mi bàbá náà jógùn fẹ́ni kọ̀ọ̀kan wa.
Àmín.
N tí wọ́n fi lé wa lẹ́nu làwọn náà ń wí díẹ̀ díẹ̀ yìí. Ẹ Ọlọ́run dákun jẹ́ àrí bàbá náà, jẹ́ àrí wọn pẹ́.
Àmín.
Gbogbo èso bàbá, Ọlọ́run dákun má fi kankan má fi bà wọn jẹ́ ń bẹ̀ Ọlọ́run.
Àmín.
Wọ́n wá fi bẹ́ẹ̀ kí gbogbo àwọn ẹni Ọlọ́run káàkiri àgbáláyé, kọ́lọ́run dákun jẹ́ kí ara ní kọ̀ọ̀kan wọn pẹ́. Àwọn tí wọ́n tún wá lọ náà wọn afá wa, Ọlọ́run bá wa kẹ́ wọn. Àwọn tó wá ń bẹ láyé, Ọlọ́run jẹ́ àrí wọn pẹ́.
Àmín.
Àwọn òbí wa náà, Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n. Àwọn tó ń bẹ láyé, kẹ́ wọn ní kẹta ayé.
Àmín.
Àwọn tí wọ́n ti lọ, Ọlọ́run bá wa kẹ́ wọn ní kẹta lè kíyámà.
Àmín.
Wàlá al-Qur'anil karim, wàlá la hawla wala quwwata illa billah. Ọ̀rọ̀ wa tò ní àfáà mi nípa tafsiri wa tí à ń bá lọ, àti parí suratul Fatiha, suratul Baqara lọ́kàn báyìí, kọ́lọ̀ kó fún wa níyànjú láti máa wí lọ.
Àmín.
Kó tó di pé a máa lọ sínú ọ̀rọ̀ wa tó kù àti kí gbogbo ẹni tí kíkí tọ́ sí, Ọlọ́run dákun jẹ́ ìkọ̀kan wa jájọ ní àṣepẹ́nu Islam.
Àmín.
Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Alif lam mim. Dhalikal kitabu la rayba fihi hudan lil muttaqina alladhina yu'minuna.
Alladhina yu'minuna bil ghaibi wa yuqimuna as-salata wa mimma razaqnahum
yunfiquna. Walladhina yu'minuna bima unzila ilayka wama unzila min qablika wa bil akhirati hum yuqinuna. Ulaika.
Ulaika ala hudan min rabbihim wa ulaika humul muflihun.
Ọlọ́run wá sọ fún Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Kí ló wá sọ lákọ̀ọ́kọ́?
Alif lam mim.
Allahu a'lamu bí muradihi dhalika aw bi hazal aya. Ọlọ́run ní aya yẹn mẹ́ta yẹn, òun Ọlọ́run ọba ló ṣe kí ni lòun ní mímọ̀ nípa àwọn aráàfin yìí. Àwọn èèyàn ó máa gbìyànjú, a lè máa tu lọ́nà tó bá wù wá, a lè máa ní alifu yẹn ó dúró nípa kí ni Allahu. Lọ́dọ̀ àwọn onítẹ̀fùsírí Ibn Abbas òun gbé tiẹ̀ wá báwọn ni. Láàmù yẹn ó gbé jáde wípé láàmù yẹn àfiwé Jìbìrìlù, tó gbé Jìbìrìlù Ọlọ́run bá rán síta ní sí Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Alukurani wá látọ̀dọ̀ Ọlọ́run, ó wá lọ sọ́dọ̀ Jìbìrìlù yẹn ni láàmù yẹn ni. Láàmù yẹn tani Jìbìrìlù wá lọ gbé Alukurani fún òun náà ni mímu yẹn dúró ní dúró ta ni Muhammadu.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run wá ní mẹ́tẹ̀ẹ̀ta yẹn ẹ filẹ̀ fún òun, òun lòun mọ ohun tó ń gbà lérò láwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, òun lòun mọ ohun tó ń gbà lérò lára lẹ́npọ̀ aráàfin mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí ni. Àmọ́ tó ń fẹ́ jẹ́ kẹ́ mú lòun bẹ́ẹ̀ náà ni wípé.
Zalikal kitabu la rayba fihi hudan lil muttaqin.
Ọlọ́run ní tíra tí mo ń sọ yìí, ìyẹn Al-Qur'an yẹn, ìyá ní Al-Qur'an. Dhalikal kitab. Ọlọ́run ní tíra tí mo ń sọ yìí, oríṣiríṣi nǹkan ní bẹ nínú rẹ̀. Ẹ máa rí bẹ́ẹ̀ ó ṣe soríire ń bẹ ń bẹ, bẹ́ẹ̀ ṣe ń lo ìgbésí ayé ń bẹ nínú rẹ̀, bẹ́ẹ̀ ṣe ń ṣe lọ́kọláya ń bẹ nínú rẹ̀, bẹ́ẹ̀ ṣe ń wà lìkìyàmọ̀ ń bẹ nínú rẹ̀, bẹ́ẹ̀ ṣe ń wá ayé tá yóò fi rọrùn fún ń bẹ ní Al-Qur'ani. Bójú owó lòún wà ní Al-Qur'ani ló fi béèrè, bó bá jẹ́ ọmọ náà ní Al-Qur'ani ló ti béèrè. Ọlọ́run ní la rayba fihi hudan.
Lil muttaqin.
Ọlọ́run ní kò sí iyèméjì ń bẹ, ẹ má tẹ̀ sí iyèméjì nípa Al-Qur'ani yẹn, má dáùtù rẹ̀, má sí iyèméjì kí sọ̀rọ̀ Ọlọ́run ni àbí ta ni, ọ̀rọ̀ èmi Ọlọ́run ni, kò sí ti ń bẹ́ńbẹ́, yóò máa jẹ́ ìwòsàn fún gbogbo ayé ni.
Allahu Akbar.
Ọlọ́run ní kì í ṣe èèyàn kan ló kọ Àlùkùránì yìí, èèyàn kan ló hàn sílẹ̀, èèyàn kan kọ́, ọ̀dẹ̀ èmi Ọlọ́run ọba ló ti ń bọ̀. Wa anzalahu wahya ilayhi wa annahu. Ọlọ́run ní ọ̀dẹ̀ èmi Ọlọ́run ló ti ń bọ̀ tààrà, mo gbé fún Jibril bá mo lọ fún ànábì, yóò fi máa ṣètò ìgbésí ayé. La rayba fihi hudan.
Lil muttaqin.
Ọlọ́run ní eléyìí kò sí iyèméjì ń bẹ o. La rayba fihi hudan, ojú ọ̀nà tó tọ́ mà ní.
Lil muttaqin.
Àmọ́ ojú ọ̀nà tó tọ́ yẹn kì í ṣe fún gbogbo èèyàn. Lil muttaqina, àwọn tí wọ́n gbọ́ Ọlọ́run bá gbọ́, tí wọ́n ń payọ̀ Ọlọ́run. Al-muttaqina, àwọn tí wọ́n ń bẹ̀rù Ọlọ́run.
Nípa rírìn, wọ́n bẹ̀rù Ọlọ́run. Nípa iṣẹ́ ṣíṣe, wọ́n bẹ̀rù Ọlọ́run. Nípa ọ̀rọ̀ sísọ, wọ́n bẹ̀rù Ọlọ́run. Nípa ìwà híhù, wọ́n bẹ̀rù Ọlọ́run. La raiba fihi hudan lil muttaqin.
للمتقين.
Ọlọ́run ní Àlùkùránì yẹn yóò máa jẹ́ ìmọ̀nà fún olúkálukú wọn, yóò máa jẹ́ kíni, yóò máa jẹ́ pé ibẹ̀ láti máa wá ohun tá a fẹ́ ṣeun, iná Àlùkùránì ló wà. Àwọn tó wọ́n gbà ń bọ̀, tó wọ́n gba Àlùkùránì yìí gbọ́, wọ́n pọ̀ lóríṣiríṣi. Ọlọ́run ní àwọn tí ó máa jẹ́ ìtọ́sọ́nà fún.
الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة.
Ọ̀kadà fà. Ọlọ́run ní àwọn tí Àlùkùránì yẹn yóò máa jẹ́ ìmọ̀nà fún. Òun làwọn tó já sí wípé
الذين يؤمنون بالغيب ويقيمون بالغيب.
yu'minuna bil ghaibi, àwọn tó já sí wípé yu'minuna bil ghaibi, wọ́n ní ìgbàgbọ́.
غيب.
Allahu Akbar. Ìgbàgbọ́ wọn pé ìgbàgbọ́ wọn odidi ni wọ́n gbé, wọn mú ìgbàgbọ́ wọn, wọn ọ̀dà kéékèèké. Wọ́n ní ìgbàgbọ́ yẹn, ìgbàgbọ́ wọn sì wá pé bil ghaibi, nípa nǹkan tó pamọ́. Yàní Allah Allahu akhfa wa yawmal qiyamati akhfa la ya'lamuhu ahadun. Kò sẹ́ni tó mọ ẹni tí wọ́n ń pè, kò sẹ́ni tó fojú rí Ọlọ́run ọba, kò sẹ́ni tó fojú rí àlìjẹ́nnà, bẹ́ẹ̀ ni kò sẹ́ni tó fojú rí kíni, tó fojú rí iná, kò sẹ́ni tó fojú rí gbangba lìkìyámọ̀. Walakin nu'minu bihi, ànígbàgbọ́ pé ọjọ́ yẹn òdodo ni ń bẹ, Ọlọ́run bá ti sọ bẹ́ẹ̀. Ọlọ́run náà àwọn tí ó máa jẹ́ ìwò tó máa jẹ́ ìmọ̀nà fún yìí, àwọn tó já sí pé wọ́n nígbàgbọ́ pẹ̀lú nǹkan tó pamọ́. Ààrẹ àlìjẹ́nnà, àrí bí iná ṣe rí, àrí bí Ọlọ́run ṣe rí, àmọ́ àwa ń sìn nínú àdìsí Ànábì wa Muhammad
صلى الله عليه وسلم.
ká má yà síbẹ̀ wọn. Wọ́n ní pé ànábì Jìbìlù, Ọlọ́run yóò máa ná màláìkà tí wọ́n ń sá eré, wọ́n máa sọ fún Ọlọ́run pé Ọlọ́run o, ẹ ráwọn ẹrú yẹn tí wọ́n ń pè é yìí ni, wọ́n máa ń pè wọ́n Ọlọ́run, wọ́n máa ń dárúkọ rẹ̀, wọ́n ní subhanallah, wọ́n ní walhamdulillah, wọ́n ní wala ilaha illallah wallahu akbar. N tó máa ń pariwo nìyẹn. Ọlọ́run yóò wá sọ màláìkà pé àwọn ẹni yẹn ṣé wọ́n rí èmi Ọlọ́run rí ni? Jìbìlù màláìkà, àwọn màláìkà tó máa dá lọ́run pé Ọlọ́run wọn rí ọ rí, ṣé wọ́n rà àlìjẹ́ náà tí wọ́n gbàgbọ́ yẹn rí? Àwọn lè wọ́n rí rí, ṣé wọ́n wá rí iná rí? Wọ́n rí rí. Ọlọ́run wà ní pé ó dáa, tó ẹ pé wọ́n wá rí nǹkan, báwo ni wọ́n bá ṣe tún pè mí sí? Wọ́n bá tún pè mí ju báwọn lọ nìyẹn o. Ó dáa, ogun tí wọ́n fẹ́ wọn máa lọ sọ fún wọn pé mo ti ṣe fún wọn. Àwọn tí wọ́n gbọ́ Ọlọ́run bá gbọ́, tí wọ́n gba ohun tó pamọ́ bí Ọlọ́run, kò sẹ́ni tó fojú rí Ọlọ́run, àmọ́ gbà pé Ọlọ́run ń bẹ. Bó tẹ̀ jẹ́ pé àwọn kan ní kò sí Ọlọ́run, àmọ́ àwa gbà pé Ọlọ́run bá ń bẹ. Àwọn tí wọ́n gbọ́ Ọlọ́run bá gbọ́, tí wọ́n ní ìmọ̀ pẹ́, tí wọ́n gba ohun tí ó pamọ́, wáyú kí mo sọ láta, wọ́n tún wá ń gbé irun dúró fún Ọlọ́run.
صلاة.
Ẹlòmíì tó bá ti rí àdájú kan báyìí pé Musa tí mo ti ń jẹ́ bẹ́ẹ̀, kí mo ti fẹ́ ṣe fún? Àmọ́ àwọn gbọ́ Ọlọ́run, wọ́n ní wọ́n gbà ní tó pamọ́, wọ́n gbàgbọ́, wọ́n tún wá ń gbé irun dúró fún Ọlọ́run ọba wọn.
ومما رزقناهم ينفقون.
Yóò fi kóná. Ń bẹ ní àwọn ènìyàn tí wọ́n máa kírun, tó bá ti ń kírun, ẹlòmíì ò ní òun ò ní gbàwẹ̀ mọ́. Ìgbàgbọ́ Ìsìlámù ti pinnu. Tó bá ń kírun, ó máa gbàwẹ̀. Tí sàká bá wo owó rẹ̀, ó máa ná, ó máa yọ sàká òun ni. Tó bá tún wá pọ̀ lọ́wọ́ rẹ̀, ó tún lọ sí Hajj. Ìgbà yẹn ni Ìsìlámù rẹ̀ pé. Wa mimma razaqnahum yunfiquna, wa mimma razaqnahum.
ينفقون. ينفقون.
Ọlọ́run ní àwọn tí mò ń sọ yìí, wọ́n gbọ́ Ọlọ́run bá gbọ́, wọ́n ní wọ́n gba ohun tó pamọ́, wọ́n gbàgbọ́ gẹ́gẹ́ bí a ṣe kà síwájú yẹn, wọ́n tún wá ń kírun fún Ọlọ́run ọba.
يقيمون الصلاة.
Wọ́n ṣe ń kírun tó, irun wọn wá tún wá jẹ wọ́n lójú pé àwọn ò ní ṣe nǹkan míì mọ́. Wa mimma razaqnahum.
مما رزقناهم ينفقون.
Ọlọ́run tún wá ní ohun tí wọ́n tún wá fún wọn, wọ́n tún wá ń ná fún Ọlọ́run ọba. Ń tẹ́ mọ́ Ọlọ́run tún wá fún wọn, wọ́n tún ń ná. Eléyìí máa ń da ọ̀pọ̀lọpọ̀ orí ẹlòmíì rú báwọn. Gbé tọ́lọ́run fún wọn, àwọn míì rò pé bí owó nìkan ni. Wa mimma razaqnahum yunfiquna.
ينفقون.
Mímọ̀ razaqnahum, Ọlọ́run ní tí mo fi ṣe àrísìkí, kéèyàn lọ́mọ àrísìkí kan lọ́dọ̀ Ọlọ́run, kéèyàn ní mímọ̀ àrísìkí ni. Ẹlòmíì yóò máa jẹ́ onímọ̀, yóò máa kírun, yóò máa gbààwẹ̀, àmọ́ tí wọ́n ní kó wá máa káwọn ẹlòmíì ní ìmọ̀, yóò ní òun ráyè ni. Ó túmọ̀ sí pé ohun tọ́lọ́run fún ọ, òun náà nìyẹn. Ẹlòmíì ní owó lọ́wọ́, ó kọ́ ilé, ó ṣe gbogbo ẹ̀, táwọn ní kó wá ṣàánú fún èèyàn kan, yóò ní no, òun ò lè ṣàánú yẹn fún èèyàn. Èèyàn lè fi ìmọ̀ ṣàánú, èèyàn lè fi ọ̀rọ̀ sísọ, ó lè fi ṣàánú. Iyì gan, bí èèyàn bá ṣe ní iyì, èèyàn lè fi ṣàánú pé à, èmi wọ́n mọ̀ mí níbi báyìí báyìí, ẹni tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí ń dààmú yẹn, ẹ lọ sọ pé èmi ni mo ní kọ́mọ yẹn máa bọ̀ ńbẹ̀, nǹkan kan gbọ́dọ̀ ṣe. Tó bá sì débẹ̀, yóò sì rí bẹ́ẹ̀ nítòótọ́. Ó ná iyì rẹ̀ nìyẹn.
Wà mí mọ́nà sẹ́kínà hum yunfikuna, ntọ́lọ́ bá tún wá fún wọn ní ìmọ̀ ni àbí owó àbí arísìkì àbí aṣọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n tún ná fún Ọlọ́run Ọba. Walazina.
والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم
Hum yuqinuna. Ọlọ́run wá fi ń yé wa innal ladhina àbí walladhina yu'minuna. Ọlọ́run ní ẹ̀rí àwọn tó já sí pé yu'minuna, wọ́n ní ìgbàgbọ́ bima
أنزل إليك.
Ntí èmọ́ lọ́hún sọ̀kalẹ̀ ilé ìkà fún wa nábì, yàní azabura wàtàwọ́rọ́ta wàlẹ̀ injil wàlẹ̀ Qur'an al-Karim. Ọlọ́run ní àwọn tí wọ́n ní ìgbàgbọ́ pẹ̀lú tí èmi Ọlọ́run bá sọ̀kalẹ̀ fún wa nábì gẹ́gẹ́ bí alukur'an yẹn àgbàgbọ́, Ọlọ́run ló sọ̀kalẹ̀, tàwọ́rọ́ìtà Ọlọ́run ló sọ̀kalẹ̀, injila Ọlọ́run ló sọ̀kalẹ̀, Zabura Ọlọ́run ló sọgbẹ́ kalẹ̀, sufi liwula, sufi Ibrahim, hikimatu Lukuman, àwọn tí a pọ̀ lóríṣiríṣi. Àmọ́ àwọn tí wọ́n gbàgbọ́ yẹn, Ọlọ́run tí wọ́n ń sọ fún wọn wà máa
أنزل من قبلك.
Wà wọ́n unsila min qablika, òun náà ní tàwọ́rọ́ìtà wàlẹ̀ injil wà Zabura, kó tó ipá ànábì dé lọ́nà tó sọ tíra yẹn kalẹ̀. Ọlọ́run àwọn tí wọ́n gba tíra yẹn gbọ́, tí wọ́n gbalẹ̀ tó sọ̀kalẹ̀ nígbà tí wà ànábì dé àti tí ń bẹ nígbà tó ti sọ̀kalẹ̀ kánábì tó wá sílẹ̀ ayé, wọ́n bil akhirati
هم يوقنون.
Wọ́n tún wá ní ọjọ́ àlèkíyàmọ̀ wọn, wọ́n wá dúró ṣinṣin lórí pé tó bẹ́ẹ̀ náà ló ṣe rí, òdodo lọ̀rọ̀ yẹn, ní tí ó ṣẹlẹ̀ yẹn òdodo ni. Ọlọ́run ní àwọn tí wọ́n ń gbẹlẹ́ yìí gbọ́, tí wọ́n ń gba ohun tí a kà sílẹ̀ yìí, tí wọ́n gbọ́ gbogbo ẹ̀ gbọ́, tó wọ́n ń ṣiṣẹ́ dáadáa pẹ̀lú ẹ̀. Ulaika
على هدى من ربهم.
Ulaika ala hudan min rabbihim. Sọ bẹ́ẹ̀. Ulaika ala hudan
من ربهم.
Wa ulaika humul
هم المفلحون.
Ọ̀rọ̀ ní àwọn eléyìí àìmọye irú wọn, kò sẹ́ni tó lè mọye wọn tán. Àmọ́ ta wá kàkàlẹ̀ yìí tí wọ́n gan bá ń bẹ nínú wọn, hudan min rabbihim, ó ti wà lójú ọ̀nà Ọlọ́run, ojú ọ̀nà tààrà ló wà yẹn. Wa ulaika humul muflihun. Wọ́n ní orí àwọn èèyàn bẹ́ẹ̀, àwọn ni wọ́n jèrè lọ́dọ̀ Ọlọ́run ọba wọn, àwọn ni wọ́n jèrè lọ́jọ́ àlìkìyámọ̀, àwọn ni wọ́n jèrè pẹ̀lú ẹ̀sìn wọn, àwọn ni wọ́n jèrè pẹ̀lú zaka tí wọ́n bá yọ, àwọn ni wọ́n jèrè pẹ̀lú àwẹ̀ tí wọ́n bá gbà, àwọn ni wọ́n jèrè pẹ̀lú dáadáa tí wọ́n bá ṣe láyé tí wọ́n lọ bá pẹ̀lú ọ̀dọ̀ Ọlọ́run ọba. Ọlọ́run parí ọ̀rọ̀ yẹn lórí àwọn eléyìí. Ọlọ́run wá fẹ́ fi yé wa àwọn tí wọ́n gbọ́ Ọlọ́run ọba gbọ́ àtàwọn tí wọ́n gbọ́ Ọlọ́run ọba gbọ́, la yastawiyan, Ọlọ́run ní wọn jọra wọn. Innal ladhina kafaru.
إن الذين كفروا سواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا
يؤمنون. Innal ladhina kafaru, Ọlọ́run ní ẹ̀rá àwọn tí wọ́n ṣe kí ni, àwọn kèfèrí. Wọn gbà Àwọn tí wọ́n ṣe pé Zabura wọn ò gbàgbọ́, Tàwọ̀ráìtù wọn ò gbàgbọ́, Ìnjílù wọn ò gbàgbọ́, débi pé Àlùkùránì tó tún wá sọ̀kalẹ̀ lójú ànábì Muhammad wọn tiẹ̀ gbàgbọ́.
سواء عليهم.
Kódà tẹ̀bí tíra là ń sọ, Ọlọ́run tó sọ gbogbo nǹkan báyìí kalẹ̀ wọn tiẹ̀ gbàgbọ́. Sawa'un alayhim anzartahum am lam tunziruhum la yu'minuna. Ọlọ́run àti ṣe gbẹ̀lẹ́ wọn lórí báwọn náà bẹ́ẹ̀ yóò ṣe wà náà nù. Ẹni tó bá jẹ́ kèfèrí kò sí àlìkìyàmọ̀ fún ẹni bẹ́ẹ̀. Wúrọ̀ àwọn ilé ni ó ṣòfò lọ́jọ́ àlìkìyàmọ̀. Ọlọ́run ní kí ló wá fà á tí wọ́n fi ní àwọn òní gbọ́ Ọlọ́run bá gbọ́, àwọn òní gbọ́n tànàbì mú wá gbọ́.
ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى أبصارهم
غشاوة. Jáde àdó báwọn náà. Ọlọ́run ní kí ló fà á?
ختم الله على قلوبهم.
Ẹni ta ni kó kírun tó lóun ò ní kírun, ẹ filẹ̀ o, kì í ṣẹjọ́ rẹ̀. Àwọn ta ni kó gbàwẹ̀ táwọn tán náà àwọn ò ní gbàwẹ̀, ẹ fi sílẹ̀, kì í ṣẹjọ́ rẹ̀. Ẹni ta ni kó yọ sàká, owó sàká sì wọnú dúkìá rẹ̀, àwa ni kó yọ sàká, ó lóun ní yọ, ẹ fi ẹnìyẹn lẹ̀, kì í ṣẹjọ́ ẹ̀.
ختم الله على قلوبهم.
Ọlọ́run ní tí ń fà á, ohun tó ṣe rẹ̀ níbẹ̀ yẹn, a ti fi kí ni khatamallahu ala qulubihim, a ti di ọkàn rẹ̀, a ti fún pínpín, kò sí ní tó lè wọ́n bẹ̀ lọ́rọ̀ gidi. A ti mú ọkàn rẹ̀, a ti di pa, a ti fún ọkàn rẹ̀, kò ní sí ìbẹ̀rù ọlọ́ọ̀bá kankan, kò ní sí nínú ẹ̀.
وعلى سمعهم.
Ẹ wá rí etí tí fi ń gbọ́rọ̀ yẹn, sàmú ìhín, a ti fi òdìdí, a ti fi di etí ẹ̀, a ti kangi mọ́, a ti gba, kò sí ní tó lè wetí ẹ̀ lọ́rọ̀ mọ́.
وعلى أبصارهم غشاوة.
Ẹ wá rí ojú tó fi ríran, ojú lásán ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀, má tẹ̀mí mọ́lẹ̀ ni, kìí ṣojú inú mọ́, kò ní fi rí nǹkan kan gidi mọ́. Ojú rẹ̀ yẹn a ti fi kíni, a ti fi èdìdí dí ojú ẹ̀, a ti bojú ẹ̀ pa, a ti fi gbogbo, a ti fi bojú ẹ̀, kò rí nǹkan gidi mọ́. Wọ́n lè
عذاب عظيم.
Ọlọ́run ní àwọn ẹni bẹ́ẹ̀ á ìyà tó tóbi, ìyà tó ta tó lérò ibẹ̀ lọ́dọ̀ Ọlọ́run tó fi jèrú ẹni bẹ́ẹ̀, ìyà tó tóbi ní tiwọn lọ́jà lè kíyámọ̀. Ọ̀nà má ṣe tèmi àti ẹ, má ṣe tiwa bẹ́ẹ̀.
آمين.
Wàmínà nàzí.
ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر
Wà máa hàn
بمؤمنين.
Ọlọ́run wá fi yé wa, ó fẹ́ yẹ ká mọ àwọn èèyàn láyé. Ẹlòmíì yóò máa ṣe bí ẹni Ọlọ́run, ẹlòmíì yóò ṣe bí àáfàá, ẹlòmíì yóò ṣe bí ìmáàmù ni, ẹlòmíì yóò ṣe bí ṣéwù, pé òun náà ni gbogbo àwọn àáfàá, òun ló kọ́ gbogbo ayé ní kéwú, òun ló kọ́ wọn ní ìmọ̀, yóò wá gbogbo ẹ̀ sára. Ẹ wá rí pẹ̀lú ọ̀pá lọ́wọ́, ẹ ti mọ́rú wọn bẹ́ẹ̀. Wàmínà nọ́ọ̀sì.
ومن الناس من يقول آمنا بالله.
Ọlọ́run ní bẹ náwọn ènìyàn tí wọ́n máa sọ lẹ́nu wọn, àmánà billahi, àwọn gbọ́ lọ́wọ́ bá gbọ́, agbatira gbọ́, agbọ̀wọn ànábì gbọ́, agbọ́jọ́ àlìkìyámọ̀ gbọ́.
وباليوم الآخر.
Àlìkìyámọ̀ yẹn agbàgbọ́ ń tòótọ́, wọ́n máa hùn.
بمؤمنين.
Ọlọ́run ní wàá máa hùn bí mu'minina, àwọn tẹ̀lé rí yẹn, wọn gbọ́, wọn gba nǹkan kan gbọ́ o. Èṣù ni wọ́n gbàgbọ́ tiwọn, àjẹ́ ni wọ́n gbàgbọ́, oṣó ni wọ́n gbàgbọ́, Ọ̀ṣun ni wọ́n gbàgbọ́, wọn gbọ́ lọ́wọ́ bá gbọ́, wọ́n kàn ń tàn yín ni. Ẹ gbọ́, Ọlọ́run ní wà máa hùn bí mu'minina, wọn gbọ́ lọ́wọ́ bá gbọ́, irọ́ ni wọ́n ń pa. Tàbá ní ẹjẹ́ lọ kírun, wọ́n lè náà ti kírun ní Mẹ́kà, wọ́n lè ní Saudi làwọn ti kírun, wọ́n lè náà ti ṣe nǹkan, àwọn irun tiwọn, àwọn ò ní kírun kankan mọ́, wọ́n ti bá wọn kírun tiwọn mọ́ tiwọn. Wọ́n dàwọn bẹ́ẹ̀. Ọlọ́run ní ẹ máa rí wọn lóríṣiríṣi tó máa ní àwọn ti gbọ́ lọ́wọ́ bá gbọ́, àwọn ti gbogbo nǹkan gbọ́, àwọn ò ní àwọn òkú síbì kankan.
يخادعون الله والذين آمنوا.
Allahu Akbar.
وما يخدعون إلا أنفسهم وما يشعرون.
Ọlọ́run ní ẹ fi wọ́n sílẹ̀, yukhadi'una Allah, wọ́n ń parọ́ fún Ọlọ́run ọba, àdáparọ́ wọ́n ń pamọ́ Ọlọ́run, pa àwọn gbọ́ Ọlọ́run ọba gbọ́, àwọn ń gbàwẹ̀ fún Ọlọ́run, àwọn yọ sàká fún Ọlọ́run. Walladhina amanu, wọ́n tún ń parọ́ fáwọn tí wọ́n gbọ́ Ọlọ́run ọba gbọ́. Ẹ̀yà fà, ẹ̀dá kò sáwẹ̀ ń lọ o, tí gbogbo ẹ̀ ń ṣe déédéé o, àwọn àgbàwẹ̀ lánàá, àwa náà yẹn má gbòmí, ó sì ń parọ́ ni o. Àwọn tí wọ́n já sí wípé wọ́n máa tọ́ Ọlọ́run ọba, wọ́n ti máa tọ́ àwọn ènìyàn, àwa lẹni Ọlọ́run, àwa la ṣe báyìí, ó sì já sí pé ohun tí wọ́n náà wọ́n sì yẹn wọ́n sì ṣe. Ọlọ́run ni wọ́n máa parọ́, wọ́n máa tọ́ àwọn èèyàn, wọ́n máa
يخدعون إلا أنفسهم وما يشعرون.
Ọlọ́run ní ẹ̀rí àwọn èèyàn bẹ́ẹ̀ òní olórí ibú mà làwọn èèyàn bẹ́ẹ̀. Ọlọ́run ní ẹ̀rí wọn, wọ́n mọ̀ yà dà òun náà. Ọlọ́run ní wọ́n tọ́ mí o, ẹ má jẹ́ kí wọ́n parọ́ fún yín o, wọ́n tọ́ mí o, wọ́n sì tẹ̀ yín tẹ́ gbọ́ wọn bá gbọ́ o. Ilà àfúsàhùn, ara wọn ni wọ́n ń tọ̀, ẹ̀mí ara wọn ni wọ́n ń tàn o. Ṣé tó bá náà ń gbàwé nísìn, òun kírun, tó bá dàlí kìyàmọ̀, Ọlọ́run ṣàtú gbẹ̀ síta. Awwalu ma yahsibu bihi yawmal Qiyamah as-salat. Ànábì ní tó kọ́kọ́ gbéyàwó nípa ọmọ èèyàn tó bá dàlí kìyàmọ̀, òun náà ní kíni? Ìrun rẹ̀. Ìrun ni. Irun yẹn dàbí passport ni. Ẹni tó fẹ́ lọ sí travel kan nísìn, tó dé airport, tó bá dé airport, wọ́n á bèrè passport rẹ̀ kó tó di pé wọ́n máa bèrè visa. So bá wo passport rẹ̀, tó bá ti ní passport, wọ́n á ní kó dúró síbi kan, níbo ló ń lọ, ló máa bèrè lọ́wọ́ ẹ̀. Tó bá ti wá ní passport, wọ́n á wo kíní rẹ̀, visa, ìlú ò ló ń lọ, wọ́n á wò bí yóò da bí kò da. So ó túmọ̀ sí pé ìrun yẹn náà láàfin wọlé. Tá a bá dé pé a fẹ́ sọ dásàlì kìámọ̀, ìrun náà kọ̀ọ̀kan wò. Tó bá ti bárun nínú ẹrù rẹ̀, sọ́lá àlẹ́ àmọ̀lù kò lò wọ́n ní gbogbo ẹrù tó bá ń kó dì ńgbà náà yóò dá níwájú Ọlọ́run. Tó bá ti wá tú ẹrù rẹ̀ ẹ́ lẹ́sà fún ìsọ̀láàtù àwọn abárùn bẹ̀, fasadatil amalu kulluhu, gbogbo iṣẹ́ tó bá ń kó gbé níwájú Ọlọ́run à ní tẹ́wọ́ gbà mọ́. Ọlọ́run ní wọ́n máa bọ́ àwọn èmi ń bẹ, wọ́n máa parọ́ fáwọn èèyàn, wọ́n máa parọ́ fáwọn tó ń gbọ́ náà bá gbọ́. Ọlọ́run ní wọ́n máa yà dáhùn ilà anfusahum wa ma yash'urun. Ọlọ́run ní wọ́n parọ́ fẹ́mi Ọlọ́run ọba wọn tọ̀ mí o, ẹ má dá wọn lóhùn, wọn sì tẹ̀yìn tẹ́ gbọ́ náà bá gbọ́, orí ara wọn ni wọ́n ń tàn, wọn mọ̀ ní o. Ẹ̀rẹ́ lomi tá bá ní kó kọ́ bó ṣe ń ṣẹ̀sìn, ibi tá à ń lọ nù ú, ká gbọ́ àgbọ́yé òun. Ẹ dákun, ẹ kọ́ bó ṣe ń sin lọ́hùn yóò náà àwọn amọ̀rún kì àmọ́ ṣe ń kírun.
Tí wọ́n ní kó ṣàlùwàlá, wọ́n dà kò mú àníyàn tó fi ń ṣàlùwàlá gan kò ní lè sọ fún ọ.
Akbar.
Ọ̀dà wa ka Kùránì fún wa, kódà kò ní lè ka nǹkan kan bẹ̀, kò mọ súrà kan pàtó ń tí wọ́n sọ lórí ìrùkún gan kò mọ́ débi sùjúd. Yóò sì máa ṣe báyìí, yóò máa kírun, yóò máa ṣe gbogbo ẹ̀ bíi pé ẹni Ọlọ́run náà ni, bíi pé ó ń kírun tòótọ́. Tó bá dàlẹ́ kíámọ̀, ó rí Ọlọ́run ní ẹ ànábì Muhammad sallallahu alaihi wasallam, ó ní fa'arifuni qabla an ta'budu, qabla an ta'buduni. Ọlọ́run ní sọ fún ànábì bẹ́ẹ̀ pé jẹ́ káwọn èèyàn mọ̀ mí kó tó di pé wọ́n máa sìn mí. Ẹ má kàn máa ní ẹ̀ ń kírun tẹ́ ẹ̀ ní mọ tẹ́ ẹ̀ ń kí, èèyàn láti mọ tó fi ń kírun ni. Ó wá sí gbẹ ẹlòmíì wà mọ sí ń kírun yẹn láti kékeré tó fi dàgbà, tó fi darúgbó, tó fi kú, yóò sì máa lọ sí mọ́sáàsì bígbà tó ń ṣe sport lásán nù. Òun ní dáadáa kan lọ́dọ̀ Ọlọ́run. Wa man yad'una illa anfusahum.
Wa ma yash'urun.
Ọlọ́run ní ara rẹ̀ ló ń tán o, tèmi Ọlọ́run o. Ọlọ́run ní kí ló fà á tàbí ní káwọn èèyàn gbọ́ Ọlọ́run bá gbọ́ tí wọ́n tẹ̀lé Ọlọ́run tó máa ń parọ́.
Fi qulubihim maradun.
Fazadahumullahu maradan.
Wa lahum adhabun alim
bima kanu yakzibu.
Yakzibun.
Ọlọ́run ní ẹ fa àwọn èèyàn yẹn sílẹ̀, àwọn tí wọ́n gbọ́ lọ́wọ́ bá gbọ́, tí wọ́n gba tànábì gbọ́, tí wọ́n gbọ́ jálè kí á mọ̀ gbọ́, tí wọ́n tún kírun bó ṣe yẹ kí wọ́n kírun, wọn wá ìmọ̀ nípa tọlọ́run, wọn wá ìmọ̀ nípa ẹ̀sìn Ọlọ́run, wọn wá ìmọ̀ nípa Alukurani. Ọlọ́run ní fi qulubihim maradun. Ọlọ́run ní ọkàn wọn ti rí yẹn, àìsàn ń bẹ ńbẹ̀ ni, torí pé táìsàn bá ń bẹ nínú ọkàn rẹ̀ kò ní mọ̀ nípa tọlọ́run. Ọlọ́run ní àìsàn tí ń bẹ nínú ọkàn wọn yẹn náà tí ń bẹ nínú ọkàn wọn yẹn gangan náà ló fà tẹ́síwájú wípé fazadahumullahu maradan.
Fazadahumullahu maradan.
Àti wá ṣàlékún àìsàn yẹn, àti wá ṣe fún wọn. Tẹ́ bá sọ fẹ́ lèmi pé lágbájá ẹ ní mímọ́ o, ẹ wá mímọ́ o, ìmọ̀lẹ́ yẹn fi ń sin lọ́hùn o, yóò tún wá bọ̀ pé orí ò pé ni kí ní sí ọ, tí wọ́n lọ́lọ́run ni, mo ti ń kírun kan tó bí ọ, ìyẹn kọ́ là ń sọ, mo ti ń gbọ́ ẹ̀kọ́ tó wá sílẹ̀ ayé, ìyẹn kọ́ là ń sọ, yóò tún dá sí wàhálà fún ọ ni. Ọlọ́run ní àìsàn ń bẹ nínú ọkàn rẹ̀ ni kò mọ. Fazadahumullahu marada, àti wá ṣàlékún àìsàn yẹn, àbájẹ́ kó ga nínú ọkàn rẹ̀.
Wa lahum adhabun alim.
Bima kanu
Yakzibun.
Ọlọ́run ní àwọn táwáwì lahum azabun alim, ìyà ẹlẹ́ta, ìyà elérò ń bẹ fún rẹ̀ níbẹ̀, bima kanu yakzibuna, pẹ̀lú àdápa irọ́ tí wọ́n pa yẹn, irọ́ tí wọ́n pa òun láfi fìyà jẹ wọ́n, á fìyà yẹn jẹ wọ́n dáadáa. Tàbá wá ń sọ̀rọ̀ lónìí, ẹ̀sìn Ọlọ́run ó ní ó bí kíkọ́, gbogbo tí yẹn máa pè nínú irun ó bí kíkọ́, gbogbo tá a fi máa ṣe àfọ̀mọ́ fún Ọlọ́run ó bí kíkọ́, pípẹ́ òun gangan ni ó máa túmọ̀ sí nǹkan tá à ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Kọ́lọ́run kó ṣàánú fún wa.
Àmín.
Torí pé àsìkò ti ń lọ púpọ̀, ibi tí a bá tòní dénú pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run jà tó máa tẹ̀síwájú tí ó bá tún di ọjọ́ míì, insha Allah bi kudratillahi ta'ala.